Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má retí ohun tí ó ní ṣe pẹ̀lú idán ní ẹ̀ka ti ètò iná mọ̀nàmọ́ná. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà Olúyèdè ló ti ṣe ìlérí pé wọn yóò finá mọ́ àwọn oníwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbajúgbajà agbésinimájáde tó tún jẹ́ òṣèrébìnrin Fúnkẹ́ Akíndélé ti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn láti má ṣe ayédèrú sinimá rẹ̀. Ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò àti amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti di ẹ̀bi bí àwọn ènìyàn tó jẹ́ Yorùbá ṣe pọ̀ ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lé ààrẹ àná lé lórí. Ènìyàn méjì ni wọ́n ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tí ó wáyé lójú ọ̀nà kan ní ìpínlẹ̀ Borno. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, Joe Biden ni ó ti fi ojú àánú wo àwọn ẹlẹ́wọ̀n láti jẹ́ kí wọ́n máa lọ sí ilé wọn láyọ̀ àti àlàáfíà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Paul Onuachu ni wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wò láti rà á wọlé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má retí ohun tó dàbí idán nípa ti ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà níbàámu ìṣòro èyí tí wọ́n kojú lẹ́ka iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé ẹ̀ka ti iná agbára lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti wà ní ìkàlẹ̀ fún ọdún pípẹ́ tí àwọn sì ń gbìyànjú láti mú àtúnṣe bá àwọn nǹkan wọ̀nyí. Ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tí ààrẹ orílẹ̀‐èdè Germany ìyẹn Frank Walter ṣe àbẹ̀wò sí orílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yànnàná àwọn nǹkan tí àwọn ń gbé ṣe gẹ́gẹ́ bí àtúnṣe láti rí i pé gbogbo àwọn nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà ó jẹ́ èyí tí ó dára láti fi àyè sílẹ̀ fún àyíká tó dára fún àwọn olókòwò láti ilẹ̀ òkèrè. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ni pé bí ẹ kò bá gbàgbé wípé ọ̀pá agbára iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà ló tún dẹnu kọlẹ̀ ní ọjọ́ àná yìí, gẹ́gẹ́ bí ó tún ṣe wáyé lẹ́ẹ̀kan sí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá ṣe ìlérí nígbà tí ó gba igi ìkìlọ̀ fún àwọn ènìyàn wípé kódà àwọn ènìyàn tí wọ́n jẹ́ ẹ̀ka ilé-iṣẹ́ kan tí wọ́n rí sí ọ̀rọ̀ agbára ni ó le fún wọn láti mú ìlérí ìbáṣepọ̀ wọn ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà má retí àwọn nǹkan bí idán nípa ti ìpèsè iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀gágun Olúfẹ́mi Olúyèdè ló ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn oníwà ọ̀daràn láti kó gbogbo ẹrù àti dúkìá wọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí òun yóò fi ayé ni wọ́n lára lábẹ́ ìṣèjọba òun yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúyèdè, ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń bá àwọn ọmọ ológun kan sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Kaduna. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ fún wọn wípé òun ti ṣetán láti mú ọ̀rọ̀ àwọn ọmọ ológun lókùnkúndùn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ni pé lásìkò yìí òun fẹ́ rí pé àwọn ọmọ ológun ni wọ́n ń gbé ìgbé ayé tí ó ní ìtumọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá ní òun á gbìyànjú láti rí pé wọn kò kábàámọ̀ nípa ti ohun tí ó tọ́ sí wọn gẹ́gẹ́ bí ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló gbóríyìn fún wọn látàrí bí wọ́n ṣe ń fi àyà rọ́ àwọn nǹkan tí ó dàbí ikú fún orílẹ̀‐èdè Nàìjíríà lórúkọ wípé wọ́n ń ṣe ìdáàbòbò fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ ní àkótán wípé eléyìí òun á fi ṣe ìwúrí fún gbogbo wọn wípé gbogbo ohun tó bá tọ́ sí wọn lòun yóò ṣe pátápátá fún wọn.
Ẹni tó jẹ́ agbésinimá jáde tó tún jẹ́ gbajúgbajà òṣèré tíátà Fúnkẹ́ Akíndélé ló ti pagi ìkìlọ̀ fún àwọn èèyàn tí wọ́n máa ń ṣe ayédèrú fíìmù àgbéléwò ní wípé ẹnikẹ́ni nínú wọn kò gbọ́dọ̀ ṣe ayédèrú sinimá rẹ̀ èyí tí wọ́n pè ní Everybody Loves Jenifa, èyí tí yóò máa wà ní ilé sinimá káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Fúnkẹ́ Akíndélé, ẹni tó pagi ìkìlọ̀ yìí lójú òpó ìkànnì Instagram rẹ̀ lọ́jọ́rú àná, níbẹ̀ ló ti rọ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé kí wọ́n gbìyànjú láti lọ wo sinimá rẹ̀ yìí, ṣùgbọ́n wọn kò gbọ́dọ̀ tàpá sí òfin tó ní ṣe pẹ̀lú ilé sinimá nípa bí wọ́n ṣe máa máa yọ fóònù jáde àti máa kálẹ̀ àbí kí wọ́n máa gé sinimá náà kéékèèké sórí ẹ̀rọ ayélujára wọn. Fúnkẹ́ Akíndélé wá sọ di mímọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé kí wọ́n má bẹ̀rù, kí wọ́n má fòyà, òun kò fi eléyìí dúnkòokò mọ́ wọn bí kò ṣe wípé eléyìí irúfẹ́ ìwà yìí kì í ṣe ohun tí ó dára fún àwọn tí ń gbé sinimá jáde. Ó ń dàbí ẹni wípé wọ́n fẹ́ sọ wàhálà wọn dasán ni ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ débi wípé òun mọ̀ wípé wọ́n nífẹ̀ẹ́ òun, tí wọ́n bá fẹ́ fi ìfẹ́ náà hàn kí wọ́n lọ sí ilé sinimá, kí wọ́n lọ wo sinimá náà gẹ́gẹ́ bí òun ti ṣe po gbogbo rẹ̀ pọ̀ fún wọn láti máa wò ó. Ẹnìkan tó jẹ́ amòfin tó tún jẹ́ gbajúgbajà ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, Mike Ozekhome, òun ni ó ti di ẹrù ẹ̀bi bí àwọn ọmọ Yorùbá ṣe pọ̀ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ààrẹ àná, ìyẹn tí ń ṣe Muhammadu Buhari. Ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ni Ozekhome ti sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé lásìkò yìí ni kò ya òun lẹ́nu, bí kò ṣe wípé àwọn ẹ̀yà àríwá ni wọ́n ti gbé irúfẹ́ ìgbésẹ̀ báyìí lásìkò tí Muhammadu Buhari tó wà nípò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé kí a fi àyè gba irú eléyìí lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí àwọn èèyàn bíi ti ààrẹ àná Muhammadu Buhari ni wọ́n ti ṣe irú àwọn nǹkan wọ̀nyí. Ó wà ní bí ẹ kò bá gbàgbé wípé àwọn apá àríwá ni wọ́n ti ń kọminú wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ orílẹ̀-èdè Nàìjíríà di orílẹ̀-èdè Yorùbá, gẹ́gẹ́ bí ó ṣe yan àwọn ọmọ Yorùbá sí ipò gbòógì àti ipò agbára ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ ọ́ di mímọ̀ wípé níbo ni wọ́n wà lásìkò tí ààrẹ Muhammadu Buhari náà ń ṣe tirẹ̀ fún ọdún 8 tó fi wà lórí àlééfà, wọn kò rí nǹkan sọ. Ó wà ní lásìkò náà òun náà kọ̀wé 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 àti ṣe àtúnṣe nípa ti àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n kò sẹ́ni tí ó gbọ́ ti òun. Òun ló ti wá ṣẹlẹ̀ lásìkò yìí. Torí náà kẹ́nikẹ́ni má ṣe bu ẹnu àtẹ́ lu ààrẹ Tinubu. Àwọn akẹ́kọ̀ọ́ méjì tí ilé ẹ̀kọ́ gíga Borno State University ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní ọjọ́rú àná, gẹ́gẹ́ bí ọkọ̀ ilé ìwé náà àti ọkọ̀ tírélà kan ti forí kan ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta mìíràn ni wọ́n fi ara pa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà, nígbà tí àwọn èèyàn 15 ti wà ní ilé ìwòsàn fún ìtọ́jú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ọkọ̀ ilé ẹ̀kọ́ gíga yìí òun ló ń kó àwọn akẹ́kọ̀ọ́ tí ó kún fún 30 sínú tí ó sì ń lọ kó tó lọ yí ọwọ́ mọ́ ọkọ̀ tírélà kan èyí tí ó fa ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tí akẹ́kọ̀ọ́ méjì fi gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ mìíràn ni wọ́n ti mú lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Bákan náà ni ẹni tí ń ṣe agbẹnusọ fún ilé ẹ̀kọ́ gíga náà, Umar Garkuwa, fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ìtọ́jú tó yẹ ló ti ń dé bá àwọn tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ tó fẹ́ kógbá wọlé lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, ìyẹn Joe Biden, ló ti fi ọjọ́bọ̀ Thursday èní ń ṣe ohun tí ó dàbí ojú àánú fún gbogbo àwọn oníwà ọ̀daràn tí wọ́n tó 1,500, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé àwọn aráabí yìí ni wọ́n ti ń fi ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n sì jẹ̀bi ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe wá sọ di mímọ̀.
Wípé òun yóò máa fi ojú àánú wò wọ́n kí wọ́n máa bá tiwọn lọ láyọ̀ àti àlàáfíà, tó fi mọ́ àwọn ènìyàn mìíràn tí ẹ̀ṣẹ̀ wọn ga tí wọ́n jẹ́ 39, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde rẹ̀ ní pé eléyìí ní ọ̀nà kan tí òun lè fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará bíyìí gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ kógbá wọlé lásìkò rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Bí ẹ kò bá gbàgbé pé nínú oṣù tó kọjá yìí ní àwọn èèyàn ń bu ẹnu àtẹ́ lu Joe Biden látàrí bí ó ṣe fi ojú àánú wo ọmọ rẹ̀ tó jẹ́ ọdẹ, ẹni tí ó ń kojú ìwà ọ̀daràn ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, kí ó tó di wípé bàbá rẹ̀ dá sí láti fi ọwọ́ òfin yọ̀ǹda rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Paul Onuachu ní ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas láti orílẹ̀-èdè Turkey ni wọ́n ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù náà kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton. Paul Onuachu ni ó jẹ́ ọ̀kan gbòógì tó ti kópa pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton ní sáà tí a wà yìí. Agbábọ́ọ̀lù atamátàsé yìí ní àdéhùn rẹ̀ ni yóò máa tẹnubọ epo ní sáà tí ó ń bọ̀, ṣùgbọ́n ìgbàgbọ́ wà wípé ó ṣeéṣe kí agbábọ́ọ̀lù náà kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton nínú oṣù kínní ọdún tí ó ń bọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas yìí ni wọ́n ti ṣí àǹfààní ọdún 3 sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ kò bá gbàgbé, Paul Onuachu ló ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas lórílẹ̀-èdè Turkey pẹ̀lú àdéhùn àyálò níbi tí ó ti ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor. Agbábọ́ọ̀lù yìí, ẹni 30 ọdún, ló ti gbá góòlù 17 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor lásìkò tó wà pẹ̀lú wọn. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kó má retí ohun bíi idán lẹ́ka ti iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe olórí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà Olúyẹ̀dẹ̀ ni ó ti sọ di mímọ̀ fún àwọn oníwà ọ̀daràn láti di ẹrù wọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ agbésinimá jáde tó tún jẹ́ gbajúgbajà òṣèré tíátà obìnrin Fúnkẹ́ Akíndélé ló ti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn láti má ṣe ayédèrú sinimá rẹ̀ tí ó fẹ́ di wíwò ní ilé sinimá. Gbajúgbajà amòfin kan Ozekhome ni ó ti di ẹ̀rù ẹ̀bi bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe yan àwọn ọmọ Yorùbá sí ipò lórí ẹni tí ń ṣe ààrẹ àná. Àwọn akẹ́kọ̀ọ́ méjì ni wọ́n ti gbé èkúrú jẹ lọ́wọ́ ẹbọra tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó wáyé ní ìpínlẹ̀ Borno. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ìyẹn Joe Biden ni ó ti fi ojú àánú wo àwọn oníwà ọ̀daràn láti máa lọ ilé wọn láyọ̀ àti àlàáfíà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Paul Onuachu, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas ti ń wáwọ́ sí láti rà wọlé láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Southampton. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀yìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.